Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ gbogbo olófẹ́ ta lọ́n káàkiri àgbáláyé. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ ò ní di. Ẹ lè rí gbé sọnù bí èso bí ọmọ, ojú ò ní tì yín. Adúpẹ́ gbogbo olófẹ́ wa o. Àwọn mùsùlùmí dúnkòkò mọ́ wa, wọ́n ń dúnkòkò mọ́ wa. Ìdúnkòkò yìí pọ̀, dúnkòkò ó pọ̀ débi wípé wọ́n ti fẹ́ mọ́ fi wọ́n ti ń ní wá lára nípa pé wọ́n dúnkòkò mẹ́mí àwọn oníṣẹ̀ṣe. Ọ̀rọ̀ tí Haruna Àkànbí Ọlọ́ba sọ ń jọ́ sí wípé Sunday Igboho ju Mọ̀mọ́ lọ, Ọ̀ọ̀ni ju Mọ̀mọ́ lọ, ó ní Oríyọmí náà ju Mọ̀mọ́ lọ, pé ẹ̀kọ́ Oríyọmí ti jáde, Oríyọmí ti jáde, ó ti ń gbẹ̀ lóhùn ìgbẹ́ mọ́ni mo ju Mọ̀mọ́ lọ o. Ẹ̀kọ́ Oríyọmí ẹni ẹlẹ́ni kò fẹ́ jó lálẹ́ kìá mọ́, olójo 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 mi ìyà nígbà wo fídíò Oríyọmí, ó ní tẹ bá tiẹ̀ nìkan wò ó, ó yẹ ká ó ṣàtìyẹ ká gbàgbọ́ pé iná ń bẹ. Ó ní ẹ bàbá òun kan Yẹmí Ẹlẹ́bùbọn kankan ni pé ẹ kò sẹ́ni tí yóò mọ̀ pé ọ̀run ọwọ́ ọ̀nà ó ṣàkọ́ bálabàla. Mo ní torí pé òun ó bẹ̀rù, ẹni tó bá ti bẹ̀rù bọ́n ṣe máa ṣe nu. Èmi ò bú Oríyọmí kó ṣe jáde, ó dìbọ́ǹkì ẹ̀ kòkè sóun gangan ni Haruna Àkànbí Ọlọ́ba sọ wípé ó ju ànábì lọ gan tẹ́lẹ̀, Sunday Igboho ló jẹ́ ànábì lọ, ó kàn mú tiẹ̀ wọlé ni. Ṣùgbọ́n bọ̀dọ̀ Oríyọmí sáré bòde ti sọ pé èmi ò yà lẹ́bi lẹ́ o, bọ̀dọ̀ Oríyọmí ò fẹ́ wọná. Yes, ibi tí mo lọ rèé, Mùfùtí Ìwó ẹlẹ́ni bí ẹnu yẹn mẹ́fà ó jáde, òun náà ti sọ pé òun fún Àkànbí Ọlọ́ba àdúnì, òun tún sọ òun sọ ní ìsìn pé oṣù kan lòun fún Àkànbí Ọlọ́ba. Ẹ̀gbọ́n tó wí.
Mo á sọ fún tọ̀hún tó sọ̀rọ̀ ìdánilágara rẹ̀, mo fún ọ lóṣù kan lọ́ọ̀rì túbá, ó lè rí ànábì wa fún báwọn lọ túbá lẹ́jẹ̀ bí ayé ò ní gbúrò rẹ̀ mọ́. Ọkàn àdánwò tí ó pọ̀, gbogbo àwọn tí ń sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ń fèsì, wọn ò fún ọ ní táìmù àmì mọ̀ fún ọ wá mú déètì òní túbá kò jẹ mú kó ń bẹ́ẹ̀. Ìwọ kọ́ ló ṣe fídíò mi mọ̀ lẹ́yìn oṣù kan sísìn. Gbogbo ẹni tí ń fèsì sẹ́, wọ́n ń fèsì lásán ni wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ tí mo sọ, ṣùgbọ́n èmi sọ́mọ ètò déètì ẹ̀ lónìí ká mú yí pé kò jẹ.
Ṣé ẹ gbọ́? Ó lóun fún orí kí wọ́n fún lóṣù kan, oṣù kan ní Mùfùtí ní kí wọ́n fún àti Àkànbí Ọlọ́ba lẹ̀ lórí pé wọ́n sọ pé ẹnìkan ju mọ̀mọ́ lọ, ẹnìkan ju mọ̀mọ́ lọ. Bàbá eléyìí tó ń bí àpáka yìí náà, ẹgbọ́n tó náà wí.
Bá ń sọ fárabà ẹni mo ní kó sinmi ẹnu rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹ sì wí fún iṣẹ́ tí mo rán sí, mo ti kọ́ sí mẹ́sẹ́ẹ̀jì lọ́ńdà kínní rẹ̀ ńgbà táwọn ọmọ á gbé wá bá mi. Èmi mo ní káwọn ọmọ ọkọ̀ kí wọ́n sọ fún un pé gbogbo eré tó bá máa sá kọ́lọ̀ ọ̀sà, gbogbo ẹbọ tó bá máa gbé kọ́lọ̀ gbé, gbogbo òòṣà tó bá máa ferí balẹ̀ fún kọ́lọ̀ ferí balẹ̀ fún. Kọ́ wá ní tóun fi ṣe ni pé ní kí aburú kankan mọ́ sí wọn àtẹ́bí wọn. Ẹ wá ní ọ sáré náà fóṣù 2. Lẹ́yìn oṣù 2 tó bá sáré náà, kọ́ wá wò dájọ́ Ọlọ́run tí ó gbé bá. Afẹ́ kọ́kọ́ kọ́ rìn ná, kọ́ má di pé wọ́n jálù mí lójijì, kó rìn kò lè gba tàbátì àdá 100 kan.
Bàbá yìí náà sọ wípé òun fún bàbá Àràbà ní oṣù 2 kí bàbá Àràbà wípé tí ó bá rí iṣẹ́ tàbátì àdá 100 kínní kan. Ṣùgbọ́n ètò ìbá fẹ́ pẹ̀yìn sákìyèsí ni òun ni fídíò àáfàá kan wọ́n pè láàfáà Kim tó pe Ọ̀rúnmìlà lọ́mọ àlè, ó ní ọmọ àlè lọ̀rúnmìlà. Ẹgbọ́n tó sọ nípa Ọ̀rúnmìlà.
Ọ̀rúnmìlà tẹ́yìn sọ fún Ọlọ́run ránṣẹ́ ilẹ̀ Yorùbá, ọmọ àlè ni o.
Àáfàá ẹ̀yìn mọ́ sọ òní díẹ̀ mọ́ ń gbọ́, etí tó bá ti wù yẹn fi gbọ́, bá táyé pé etí ire lẹ́kọ́ sí mi ẹ fi gbọ́, ápẹ́tì ìdàkejì náà tí ò ní túmọ̀ nínú agbárí yín lẹ́kọ́ sí mi ẹ fi gbọ́. Àáfàá mo mú tààfà ìwọlé láti pé gbogbo àwọn mùsùlùmí tó ń sọ̀rọ̀ káàkiri àgbálá ayé ṣàkíyèsí. Oníṣẹ̀ṣe ò bú yín o, oníṣẹ̀ṣe ló ń bá yín fa o, ṣùgbọ́n èyí tí ẹ̀yin dálẹ̀ gangan ló pọ̀ jù. Ṣé bó làáfà onígèrè lórí jáde ní ìsìn ló sọ wípé ọmọ àlè l'Ọ̀rúnmìlà? Ó Oníṣẹ̀ṣe mélòó ló ti wá jáde ló wá dúnkokò mọ́ àáfà onígèlè lórí yìí wípé àáfà onígèlè lórí kó lọ dìbọ́ǹkì tó sọ yẹn ipò ọmọ ìlọ̀rùn Ọ̀rúnmìlà? Ẹ sáà pé Ọ̀rúnmìlà òjíṣẹ́ tiwa ni gẹ́gẹ́ bí òmòdì òjíṣẹ́ ti yín. Oníṣẹ̀ṣe mélòó ló wá jáde ló wá lọ bá àáfà yìí wípé kó ní òdìbọ́ǹkì tó sọ pé Ọ̀rúnmìlà sọ máa lè, Ọ̀rúnmìlà jọ máa lè, kìí sọ máa lè? Èyí kọ́ lè wá bọ́ sọ. Torí kìí ṣe wọ́n ló ọkọ sọ, bàbá yín Ajánibélò tí ọkọ sọ wípé kí wọ́n lọ kó fádànù. So nípa dé ìkèsí wọ́n ló ọkọ sọ, ẹ̀yin ò sẹ̀ mọ́ sọ. Ṣùgbọ́n tí èyí bá ti wá sọ wọn kan pa tí yín máa ń bí yín nú, ẹ fẹ́ mọ́ forí lálẹ́ kú ni, kìí ṣe bí yín o. Àwọn bàbá wa ló ti gbà yín láàyè, ìfẹ́kùfẹ́ ti pọ̀ jù. Èmi wà sọ̀rọ̀ nísìn ní tí ìtumọ̀ ń já àwọn ọ̀rọ̀ kan fáwọn tó bá létí kí wọ́n gbọ́. Àkọ́tí ìwọ̀n kọ́ sọ tírú Àkíìmù tó bá sọ̀rọ̀, ẹ lè pọ̀rọ̀ rẹ̀ lọ́rọ̀ èèyàn gidi o. Sẹ́yìn pé èèyàn bá ti wé gèlè, tí èèyàn ti wé gèlè, tí èèyàn ti wé gèlè, èèyàn ò ti wé làákà ìmọ̀ gèlè, ẹrù ò lè pọ̀ tó báwọn kó rí ojú orí ire, orí ibú lẹ́rù mọ́ pọ̀ bá lórí yìí níbẹ̀. Orí tẹ́rù bá ti pọ̀ ńbẹ̀, atẹ́gùn láyè fẹ́ sí orí ti lórí ibú. Orí ibú wò lè ṣiṣẹ́ orí ire, orí ibú lẹ́rù mọ́ pọ̀ tó bá ń bẹ̀. Bẹ́ẹ̀rù bá ti wá pọ̀ lórí, tí gèlè ti pọ̀ lórí, ọ̀rọ̀ bú náà ni ó máa jáde lẹ́nu bí ìtàn tẹ́yẹ ò mọ̀. Orí ibú, orí ìtúnu. Èyí ló fún gèlè báyìí sórí kẹ́ni kọ́rọ̀ rí ó jáde lẹ́nu rẹ̀. Ọ̀rọ̀ ti wá dójú ẹ̀ báyìí. Níbi tọ́rọ̀ dé báyìí, tẹ́mi fẹ́ ká jọ yanjú ni pé àwọn mùsùlùmí lábẹ́nú wọ́n fẹ́ máa àwọn Kìrìsìtẹ́nì mọ́ra. Àwọn Kìrìsìtẹ́nì sì múra náà, àwọn náà ọlọ́tẹ̀mí ẹ tó ti tabakú mọ̀ báyẹn, mo ti ń pilẹ̀ ògbóyin lọ́wọ́. Ẹni tó bá ti pilẹ̀ lọ́wọ́ kó mọ̀ mú tiẹ̀ ń bẹ̀ ni. Àwọn mùsùlùmí kan ti dìde, wọ́n fẹ́ máa àwọn Kìrìsìtẹ́nì mọ́ra. Tí wọ́n náà sọ jáde inú ọ̀rọ̀ tán sọ, wọ́n sọ wípé àwọn wá àsọyépọ̀ ọ̀rọ̀ ìpàdé láàrin mùsùlùmí, Kìrìsìtẹ́nì àtọ́níṣẹ̀ṣe, àwọn ò wá ṣe òfin. Táwọn bá ti wá ṣe òfin, òfin tí àwọn ó ṣe rèé, àwọn ó ṣe constitution táwọn bá ṣe, àwọn wàá sọ ń bẹ̀ wípé ẹnikẹ́ni ò gbúdọ̀ bú ẹ̀sìn ẹlẹ́sìn mọ́. Ẹnikẹ́ni tó bá ti wá bú ẹ̀sìn ẹlẹ́sìn, òfin tí àpapọ̀ mùsùlùmí, Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe bá ṣe, òfin àwọn àmọ́ fi gbé ẹnikẹ́ni tó bá ti bú ẹ̀sìn ẹlẹ́sìn. Mùsùlùmí ló bẹ̀rẹ̀ òfin yìí, wọ́n ti mú Kìrìsìtẹ́nì náà mọ́ra, wọ́n wá fẹ́ bá àwọn oníṣẹ̀ṣe náà mọ́ra, tó náà ti pè mí náà lórí ẹ̀ pé ẹ ká pè pàdé àlàáfíà, ẹ ká ṣòfin bí ẹnìyẹn kò sí ní bẹ́sẹ̀ ẹlẹ́sìn mọ́. Ẹnìyẹn kò bẹ́sẹ̀ ẹlẹ́sìn o. Ẹ̀yin mùsùlùmí lẹ ti bẹ̀rẹ̀ tipẹ́ tipẹ́ tipẹ́, wọ́n sì tún sọ́dì sí i pé ẹ ṣe bá bá àwọn gan, wọ́n máa sọ fáwọn ṣẹ̀ṣẹ̀ pé kọ́ ló padà dẹ́bọ rẹ. Àwọn ṣẹ̀ṣẹ̀ gbà ló ti sọ̀rọ̀, àwọn ṣẹ̀ṣẹ̀ gbà ló ti yóò sọ̀rọ̀, àwọn olómọ tó dé bá wọn nù mọ́ o tí mo fi sọ̀rọ̀. Èyí tó dé bá àwọn oníṣẹ̀ṣẹ̀ ti sin inú mọ̀, àbò sọ̀rọ̀ o. Àwọn oníṣẹ̀ṣẹ̀ ìgbà náà tí yóò sọ̀rọ̀, àwọn olómọ tó dé bá wọn nù mọ̀. Sẹ́mi kí mo sọ? Mo ń sọ mo yà, oníṣẹ̀ṣẹ̀ ìgbà náà tí yóò sọ̀rọ̀, èyí tó dé bá nínú ìmọ̀ tó mọ̀ yẹn tí ò fi sọ̀rọ̀ ló mọ̀. Ìmọ̀ ìgbà yẹn mi ò mọ̀. Ohun tí wọ́n wá báyìí ni pé kí wọ́n pe àwọn ṣẹ̀ṣẹ̀, àwọn àgbààgbà, kí wọ́n pa àgbà pásítọ̀, àwọn àfáà náà, kí wọ́n pè wọ́n. Àwa sọ̀rọ̀ àfẹ́ kó ní ṣẹ̀ṣẹ̀ yẹn kó wá sí mídíà mọ́, torí wọ́n ti ń bẹ̀sìn wa jẹ́ nígbà wọ́n ti ta kóró pa àwọn àfà tí mo tí tó ń ṣàṣẹ ti jọ̀ọ́ jáde tá a ti ń kó pọ̀ mọ́ra wọn. Àfẹ́kẹ́ nìyẹn kan kó bẹ́sẹ̀ nìkan kan mọ́, àfẹ́kẹ́ nìkan kó ṣe kan kan mọ́, torí tí àgbàlagbó ṣẹ̀ṣẹ̀ kan bá pè mí lórí ọ̀rọ̀ tí ó tó ní tẹ́mi lọ́rùn, mi ò ní gbà o, torí màá ti yàbá àwọn kò jọ ṣẹ̀wọ̀n o. Mo ń sọ yẹn, mo tún yan, èmi àti yàbá àwọn kò jọ ṣẹ̀wọ̀n. Tí àgbàlagbó ṣẹ̀ṣẹ̀ kan bá pè mí lórí ọ̀rọ̀ tó tẹ́mi lọ́rùn, mi ò ní gbà o. Mi ò bẹ̀ sí wọn jẹ́ o. Ilé ẹ̀sìn yẹn mo ti wá, mo sì ń sọ òótọ́ tó wà ní ẹ̀sìn wọn ni o. Mo wulẹ̀ pàrọ̀ rẹ̀, mo wulẹ̀ pàrọ̀ wa bú fún mi, pàwọ́rà fún rẹ. Torí ẹ̀yin àgbàlagbà ilẹ̀ ti bàjẹ́ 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 tó fi di sí i. Torí àwọn bàbá àgbà yẹn ló ti bàjẹ́ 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 tó fi di sí i. Wọ́n sì fá fún mùsùlùmí, wọ́n ní Mùsùlùmí òde nílé yóò lọ gbé fapamọ́ ayọ̀ bẹ́ẹ̀dì, yóò máa fi irun disturb àwọn èèyàn, yóò máa fi irun deceive àwọn èèyàn, yóò máa fi irun ẹ yóò fi ọmọ kọfà kọ̀rọ̀, yóò gbé fábẹ́ bẹ́ẹ̀dì. Àsọ̀rọ̀ ẹ wá mọ ohun tí ó ń ṣẹlẹ̀ báyìí ni pé nígbà tí ẹ̀yin mùsùlùmí, àwọn tí tó dùn mí jù pé mùsùlùmí máa fi Christian kọ́ bọ́dì, Christian dáyé pé àwọn ẹgbẹ́ mùsùlùmí kọ́kọ́ lójú ìjà kọ káwọn ṣẹ̀ṣẹ̀ tó dìde. Ó yá, ẹ wá mọ̀ wò ó, mùsùlùmí mọ̀ pé a lè pera wa ká sọ̀rọ̀ papọ̀, kí a sọ̀rọ̀ làáfíà, ká má sọ̀rọ̀ ẹ̀sìn wọn, káwọn náà má sọ̀rọ̀ ẹ̀sìn tiwa. Wọ́n bẹ̀rẹ̀ láàkọ́, wọ́n bú ṣẹ̀ṣẹ̀ tipẹ́tipẹ́tipẹ́. Mo ò ronú gbẹ̀yìn gbà yẹn. Plan ẹlẹ́ẹ̀kejì tí wọ́n tún plan ní gbogbo pátá, gbogbo pátá, kí ìjọ gbogbo mùsùlùmí kan sílẹ̀ jẹ́ tún dákọ tó ìmọ̀ àbá kégbà gold, gbogbo ọjọ́ mọ bí ó ti wá gbé mi ní gbogbo ọjọ́ plan láti wá gbé mi. Yes, mo sọ, mo tún dákọ bàbá kégbà gold, gbogbo ọjọ́ plan àbítẹ́ láti gbé mi ní gbogbo ilẹ̀ wá gbé mi. Bìkìsì ló pa gbogbo yín pọ̀ láàrin túká láàrin ilẹ̀dẹ́ yín, ilẹ̀dẹ́ yóò yé yín mọ́. Gbogbo yín tẹ́ má kégbà gold gbogbo yín, torí akégbà gold kẹ́kọ̀ọ́ lọ́kọ́ sọ wípé ọmọ kan ń bú Ìsìlámù àti nìyẹn kan ṣe sí gbogbo ilẹ̀jọ́ mọ́ láti gbé mi. Ẹ wá fẹ́ pé ìpè wòrọ̀, ìpè yẹpọ̀ àlàáfíà, ẹ kọ́ lọ gbé mi, ẹ lọ tì mọ́lé. Kó tó di pé gbé mi tẹ̀ tì mọ́lé, ẹ ṣe jẹ́ ká ṣe ìpàdé àlàáfíà kálàfíà ṣe jọba ní pé à ẹjọ́ àlàáfíà ò jọba. Ẹ àwọn òsì kálàfíà ò mọ́ jọba. Mo tún sọ, èmi ò bẹ̀ sí yín jẹ́. Òótọ́ tó wà ní ẹ̀sìn tí àwa ti rí, tí ó gba ayé ti rí, torí tó ṣẹlẹ̀ Nàìjíríà, tó ṣẹlẹ̀ láyé báyìí, ó ṣẹlẹ̀ láyé Ìbò, ó ṣẹlẹ̀ káàkiri àgbáláyé, ó ṣẹlẹ̀ ní Russia, ó ṣẹlẹ̀ ní Netherlands, ó ṣẹlẹ̀ ní Turkey, ó ṣẹlẹ̀ káàkiri àgbáláyé ní tó ṣẹlẹ̀ yìí. Kẹ́lẹ́ bá wọn pé ọ ẹ̀ táìmù Islam ti pé ni kẹsẹ̀ Nàìjíríà nìkan ló ṣẹlẹ̀, ẹ̀ ń bá wọn lọ́la ẹ̀, ó ṣẹlẹ̀ káàkiri ni. Àwọn èèyàn dìde láti challenge ẹ̀sìn yẹn, láti sọ pé ẹ̀sìn yìí ẹ̀sìn pànìyàn ní kẹsẹ̀ sì gidi. Ẹ̀yin bàbá yẹn, gbogbo yín tẹ́ wá wá ìpè ẹ kẹ́ni ẹ̀kọ́ mọ́ sọ̀rọ̀ ọkàn mọ́ nísìn, ká mọ́ sọ̀rọ̀ láìmọ̀, ká gbẹnu dákẹ́. Ẹ rí i ṣojú yín ló ṣe mùsùlùmí gbẹ́ngbẹ́ng pé kí wọ́n pe gbẹ̀yìn àgbàlagbà babaláwo, àgbàlagbà oníṣẹ̀ṣe, àgbàlagbà kìrìsìtẹ́nì, wọ́n gbẹ́ngbẹ́ng kí wọ́n pè yín papọ̀ tán fi wá gbé mi. Ó wá gbé mi tán, mo wá wú yẹ bàálù mi rà bàràbàràbàrà, kò tí ì fò, ó fẹ́ fò. Wọ́n sọ wọ́n sẹ̀ wá pé ẹmọ tá a ṣe, ẹjá pípọ̀ dé àsọyé pọ̀, ẹjá kékeré kankan nìkan, ẹmọ jà sí gbá kan, ẹmọ jà sáwò kan. Èmi ò ní kí ẹ mọ́ pípàdé gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, gbogbo ẹ̀yin mùsùlùmí ni ẹ mọ́ pípàdé, gbogbo ẹ̀yin kírísítẹ̀nì ni ẹ mọ́ sí pàdé papọ̀. Ṣùgbọ́n èyí táwọn sọ rèé, ẹ sì pàdé yín, ẹ sì pàdé yín. Òótọ́ táwa ń sọ lọ́ mídíà ò ní dúró bó ifá búra, ikú nìkan ló lè gbótọ́ lẹ́nu mi. Òótọ́ táwa ń sọ lọ́ mídíà ò ní dúró. Àwọn mùsùlùmí àti àwọn tó sì wà gbé párípẹ́ ẹjẹ́ wá bí àṣẹ ní búra mọ́ ẹ torí pé kí ni wọ́n sọ, wọ́n ní torí pé ìjà ẹ̀sìn kó mọ̀ bá a ṣẹlẹ̀, ó ń ṣẹ̀ṣe ẹ̀mọ́jẹ̀ wọn scope yín. For the past 100 years, ó ti lé 100 years, ó ti lé 200 years tí mùsùlùmí sọ pé ẹ pa aládẹ́bọ̀ rẹ, táyà pé tí mùsùlùmí bá ti dé àgbo, tó bá ti dé ta gbangba, tó bá ti mú mùsùlùmí bẹ́nu, tó bá mú kìrìsìtẹ́nì bẹ́nu tán, wọ́n mú sẹ̀ṣẹ̀ bẹ́nu, wọ́n bù sẹ̀ṣẹ̀. For the past, ó ti wọlé, ó ti dé over 200 years tẹ́tí ń bó ń ṣẹ̀ṣẹ̀, wọ́n bú kìrìsìtẹ́nì. Ẹ jọ̀ọ́, nílẹ̀ Yorùbá, ṣé jẹ́ ẹ̀sìn ṣẹlẹ̀ rí? Ìjà ẹ̀sìn ṣẹlẹ̀ rí? Ẹ̀ ń bú ṣẹ̀ṣẹ̀, ìṣàṣẹ̀ ṣẹlẹ̀, ẹ̀ ń bú kìrìsìtẹ́nì, ìjẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Ó ti wá dín nísìnyí tó wá sọ òótọ́ tó fẹ̀ díẹ̀ sí síta lẹ́wà mùsùlùmí olóyè àjáde àyèké ẹ̀ táàbà kọ́ọ̀bù kínní, ìjẹ̀sìn ó ṣẹlẹ̀, ogun ẹ̀sìn ó ṣẹlẹ̀, ogun ẹ̀sìn kò lè ṣẹlẹ̀. Ẹnu tẹ́ ẹ fi bàjẹ́ làwa náà fi ń tún un ṣe, ẹnu tẹ́ ẹ fi bàjẹ́ ṣẹ́jẹ́ la fi ń tún un ṣe. Àbí ìsáfẹ́ pẹ̀lú báyẹn sọ̀rọ̀ èsì ní kéèyàn wá sì ṣàṣe dandan dandan. Àbí mo dálé ju balẹ̀ tí mo ní ẹ mọ́ wá, èyí dálé ju balẹ̀ tí mo ní ẹ máa forí balẹ̀ ńbẹ́ o, èyí sì gbé fálẹ̀ tí mo ní fa tèmi ní ẹ máa forí balẹ̀ fún. Òótọ́ ó làwa ń sọ. Kó sẹ̀sẹ̀ kó mọ̀ rí kíkó kí mùsùlùmí wá ilẹ̀ Yorùbá àlàáfíà wọn bẹ̀, ogun ẹ̀sìn ló ṣẹlẹ̀, kò sógun ẹ̀sìn ló ṣẹlẹ̀. Ẹ̀yẹ́ máa sọ tí yín pẹ̀sìn wa bẹ́ẹ̀ ti ṣe sọ lọ, káàánú mọ̀ tú àṣírí ẹ̀sìn tí ń jáde bá a ṣe tú lọ, kò ní ẹnì kankan lára. Ṣùgbọ́n àwọn tó wá dùn mí jù fún jù ní kìrìsìtẹ́nì, èyí tó bá dìde nínú wọn ni o. Ṣáà mùsùlùmí fẹ́ mú wọn mọ́ra wípé ẹ ọmọ ìyájọ́ ni wá, ẹ ọmọ ìyájọ́ ni wá, ẹ jẹ́ ká fìfẹ́ gbé. Àwọn ò láàfìfẹ́ gbé, ẹ̀yin náà lọ́wọ́ ẹ̀ nífẹ̀ẹ́ wá. Wọ́n fẹ́ kó fẹ́ máa tó bá ti wá sọ̀rọ̀ nísìn, wọ́n àmọ́ sọ pé àwọn oníṣẹ̀ṣe Wọ́n ń bú Muhammed, wọ́n tún bú Jésù. Wọ́n fẹ́ máa fi Kírísítẹ́nì, wọ́n fẹ́ máa kó Kírísítẹ́nì mọ́ nìyẹn. Kírísítẹ́nì dáa pé ẹ̀yin kò nífẹ̀ẹ́ Kírísítẹ́nì rárá. But tẹ ẹ tó bá ní rònú yóò mọ̀ pé Kírísítẹ́nì tó bá ní rònú mọ̀ pé mùsùlùmí ò nífẹ̀ẹ́ àwọn. Kírísítẹ́nì tó bá ní yóò mọ̀ pé mùsùlùmí ò nífẹ̀ẹ́ àwọn. Lẹ́yìn tí tọrọ ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ nílùú Ìsẹ́yìn láàrin ẹlẹ́hà àti pásítọ̀, ẹ sì lọ ti pásítọ̀ mẹ́wọ̀n. Àwọn mùsùlùmí sì wà jáde pé kíkẹ́ yìí Kírísítẹ́nì mọ̀ dà sí i, ẹ̀yin Kírísítẹ́nì sì wà sí fídíò tẹ̀mẹ̀ ẹ̀ sì dé báyìí. Àwọn sì dà sí i, àwọn sọ́pọ̀tì ọmọ ìyá wọn ní Islam ẹlẹ́yà. Wọ́n ní káyọ̀ Kírísítẹ́nì kẹ́ mọ́ sọ́pọ̀tì ọmọ ìyá yín, ẹ̀ sì wò náà báyìí. Ẹ pé akẹ́kọ̀ọ́ àwọn sẹ̀sìn náà, ẹ̀mí sẹ̀sìn náà, ẹ mọ́ sọ́pọ̀tì ọmọ ìyá yín, ẹ mọ̀ tara yín. Ẹ lọ bá àwọn aláwọ̀ tó wà fà dáadáa, tó wà gbọ́ fà dáadáa. Wọ́n sọ fún yín, wọ́n sọ fún yín, wọ́n tún gbọ́ fà jìnlẹ̀, wọ́n sọ fún yín pé àlàsìkò Islam ti pé ni wọ́n ti dalẹ̀ irú tó. Gbogbo tí mo ń ṣe ìsagbára mi gbé ni, kì í sagbára mi, ṣùgbọ́n bá àsìkò tó nígbà yìí ní ìsìn báyìí, èmi ti wá gbà wípé ó dáa, òfin tá ẹni ká ṣe, ká pe gbogbo mùsùlùmí àwọn olórí olórí, gbogbo Kìrìsìtẹ́nì àwọn olórí olórí, gbogbo oníṣẹ̀ṣe àwọn olórí olórí, ká pè wọ́n jọ, ká ṣàṣeyé pọ̀ pé kẹ́nìkan kó mọ̀ bú ẹnìkankan ní orí mídíà mọ́ ní táwọn sọnù. Bọ̀ yìí tẹ́fẹ́ gangan ni pé kẹ́nìyàn kó mọ̀ sọ̀rọ̀ ẹ̀sìn ẹnìkankan lórí mídíà mọ́ gangan ni wọ́n fẹ́. Tí a bá wá ṣe bẹ́ẹ̀, nínú ẹ̀yin mùsùlùmí, èwo nù yín ló lẹ́nu àti bá Olúwo sọ̀rọ̀ wípé kó má ṣe fídíò mọ́ ní àbá tó ti da ring light, tó ti láwọn crew,
Ó ti ra tripod.
Tó ti ra tripod, Ó ra microphone.
Ó ti ra microphone.
Ẹ̀wọ́n ní ilé lẹ́nu àti Olúwo sọ̀rọ̀ pé à bàbá wa ẹ̀mí Olúwo, ẹ dákun o, àfẹ́kẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀ṣẹ̀ mọ́, ẹjọ́ ẹjọ́ tí a ní kó sọ mọ́ sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ṣẹ̀ mọ́. Gbogbo òṣàtọ́lọ́hún ti gbé kúrò láàfin, ṣé ẹnì kó lọ gbé padà ni? Gbogbo ojú olórí àwọn lọ́balọ́ba tó ti wúrú kúrò láàfin, sẹ́nì kó lọ wú dá padà ni? Dájúdájú tẹ́ ẹ bá ṣòfin, àwa kéékèèké kéèké yìí tẹ́ ẹ rí i pé ọ̀dà ìpàwọ̀ eléyìí apá wa ká wọn náà lẹ́ẹ̀mọ́ fòfin jẹ́ ń yà bí kẹlẹ́ gbé ní ẹ̀sìn kẹ̀ lọ́la, ẹkú mọ̀ pàpà yín ká ẹkú ta ọlọ́ọ̀ lọ́túnla, ẹ̀mọ̀ pàpà yín ká tó àdìjọ́ mẹ́rin òní ẹ̀ sì lọ gbé bẹ́ẹ̀ lílì. Àwọn tẹ́ ẹ mọ̀ fòfin yẹn jẹ́ láàrin táwọn tẹ́ ẹ mọ̀ fòfin yẹn jẹ́ yà lọ́kọ̀ọ́ nù. Ẹ kẹlẹ́kẹlẹ́ máa fa kékeré kan tẹ́ wá kẹ́rì pé àìpélé yìí kò ní ráǹkì kẹ́ lọ gbé. Bàbá yín ajá ni Bello tó ní wọ́n lọ kó fádànù láìjọ tí mo wá sí bàbá wọn, ìsàsídìí mọ́ bú. Bí yóò bá bú lọ́ba lọ́ba, yóò bù fá. Bí yóò bá bú fá, yóò bú babaláwo. Bí yóò bá bú babaláwo, yóò bú ṣẹ́gun. Bí yóò bá bú ṣẹ́gun, yóò bú ogun. Bí yóò bá bú ogun, yóò bú ewé. Bí yóò bá bú ewé, yóò bú ọ̀sán. Bí yóò bá bú ọ̀sán, yóò bú ọ̀ṣun. Bí yóò bá bú ọ̀ṣun, yóò bú ògùn. Bí yóò bú ògùn, yóò bú Ṣàngó. Bí yóò bú Ṣàngó, yóò bú Ọya. Bí yóò bú Ọya, yóò bú Èṣù. Bí yóò bú Èṣù, yóò bá Ọbàtálá. Bí yóò bá Ọbàtálá, yóò bú Yemọja. Àjọ rẹ̀ bí bàbá yìí ṣe mọ́ sí wá sínú. Tí bàbá yìí ń bá sọ̀rọ̀ tẹ́ni wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́ láti bí 80 60 lẹ́ni wọ́n ti bẹ̀rẹ̀ wá sí. Tí bàbá yìí ń bá sọ̀rọ̀, àràwọ̀ sẹ́lẹ̀ ọ̀fọlọ́pàá gbé bàbá òun ni. Nàìjíríà ti bẹ̀rẹ̀ òfin tí wọ́n fi àjọ ẹ̀kọ́ náà tí mo ń dolówó sí. Mo dúpẹ́ bẹ́ẹ̀ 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 sòfin, èmi náà ti kúrò nínú ẹni tó kéré nínú ayé. Kì í sọ̀rọ̀ pé ìgbéraga o, òun ti kúrò nínú ẹni tẹ́kàn sáré fún pé ajá sáré lọ àdé ìgbà iṣẹ́ jẹ́sí tẹ́kàn sáré gbé mú mẹjá mú ìrọ́ ẹ̀kọ́ gbá yẹn pàtì, ẹ̀kọ́ gbé yẹn pàtì. Ṣùgbọ́n àwọn oníṣẹ̀ṣe tí ò tí lágbára, tí ò tí fẹsẹ̀ walẹ̀, tẹ́wàá máa fi ya òfin jẹ́, èyí ni ó dún èyí làwọn ò ní gbà. Àbáwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì, àbá Kìrìsìtẹ́nì tí ẹ̀ bú ẹ̀sìn yín kì í mọ, ẹ má jẹ́ kó wọn, ẹ má jẹ́ Kìrìsìtẹ́nì kó bọ́dì kọ́ bọ́dì. Kìrìsìtẹ́nì ìbẹ́sìn yín, ẹ̀yin lẹ́mọ́ bá wọn fà á. Kìrìsìtẹ́nì orí àkàlẹ́ Kìrìsìtẹ́nì tí a máa bú ẹ̀sìn yín, Kìrìsìtẹ́nì tó lè bú ṣẹ̀ṣe. Yes, Kìrìsìtẹ́nì kò sábà bú Islam. Òótọ́ lèmi sọ yẹn. Kìrìsìtẹ́nì sọ pé èṣù kìnìkan kìnìkan ni, ọya kìnìkan kìnìkan, orí wọn ní mọ́kọ́ lórí omi táyé lórí omi yìí, agbára kìnìkan pass mi water táyé fún yẹn lórí omi tí mo lè kọ́ wọ́n orí tó tí wọ́n bú àmì wọ̀tá tí wọ́n bú gbogbo ẹ̀. Kìrìsìtẹ́nì ò kì í tiẹ̀ kún òtiẹ̀ kì í taba Muslim. Tó tábà ṣòfin, àwọn tí wọ́n di pé wọn ò lágbára ni wọ́n mọ̀ fòfin gbé ni wọ́n fìyà jẹ. Àwọn tó lágbára wọn ò ní fìyà jẹ wọn. Tẹ́ bá fẹ́ ṣòfin, bàbá yín ajá ni Bello wà ń bẹ̀, Rasidi Ayinde Tìwó yóò wà ń bẹ̀, Gbogbo àwọn èèkàn èèkàn Muyideen Ọ̀fà, torí Muyideen Ọ̀fà tiẹ̀ kò ní sọ̀rọ̀ kan láti inú Kùránì, ìtàn orí ni mo sọ. Nítorí mo wà látòrí ni, ọ̀rọ̀ orí ni, ọ̀rọ̀ ọgbọ́n Yorùbá ló mọ̀ sọ tiẹ̀. Muyideen Ọ̀fà, ọ̀rọ̀ ọgbọ́n Yorùbá ni. Kùránì kíni? Ọ̀rọ̀ ọgbọ́n Yorùbá ló mọ̀ sọ. Ọ̀rọ̀ ọgbọ́n Yorùbá yóò tún lẹ́ ọmọ, torí gbọ́ tí Muyideen Ọ̀fà mọ̀ sọ tiẹ̀, kò sọ̀rọ̀ ní Kùránì yẹn kan bẹ̀. Ọ̀rọ̀ pé yẹn kan jókòó, ó wá study life, yóò àmọ́ fi ṣàlàyé wá sí tiẹ̀ bóyá mọ́ sínú. Mo study ẹ̀ gan. Gbogbo wọn ló sì mọ búṣẹ̀ ṣe. Ẹ wàá pé gbogbo àwọn tẹ̀mí ẹ bá jókòó nìyẹn o, àwọn tí mo bá jókòó nìyẹn o, èmi àwọn tí mo bá jókòó nìyẹn. Tí wọ́n ti wo Rasidi Ayinde, mo wo Ajadi Bello, mo wo Muyideen Ọ̀fà, mo wo bàbá yín lọrin, kí ló gbọ́ ẹ̀ tó lórí yín lọrin, Mufti lọrin, kí tó sọ pé ẹ kí mo lọ dìbọn pẹ́ bọ́ ànábì tí mo wò báyìí. Àwọn tájú wà sẹ́ẹ̀tì nìyẹn. Kò bá wọn jókòó tá a bá ṣiṣẹ́ sọ̀rọ̀, kì í ṣe wọ́n kan bá dàbí ló kàn pè mí pé ta lọ́hùn, ẹjọ́ àsọ̀sọ̀ yẹ pọ̀. Èmi lásán pé èmi àti yóò tiẹ̀ lọ́rọ̀ àlọ́rọ̀ kan tá a fẹ́ ṣe. Ṣùgbọ́n torí àwọn babaláwo láti mọ̀ jẹ́ pé kọ́mọ́tà rẹ ni pé bóyá àgbọ̀rọ̀ sí wọn lẹ́nu ayé pé tẹ́ ẹ bá mo fi ń kọ́ ìṣẹ́ pé tí a ti láwọn wọ̀n wọ̀nyí, ẹjẹ́ àjòkò ká sọ̀rọ̀. Táwa ti àjòkò tá sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí wàá ní wọ́n fi òfin tún yóò ṣẹ̀ṣẹ̀ jẹ ibẹ̀ yẹn tó wà ní wàhálà. Bọ̀tá ìrẹ̀ kí fún wàhálà ò sí ilé ogun ẹ̀sìn ṣẹlẹ̀ yẹ Yorùbá rí, Yorùbá àbára wa jà rí láti bí over 200 years. Ẹ ti ń búṣẹ̀ ṣe, búṣẹ̀ ṣe, búṣẹ̀ ṣe, ṣogun ẹ̀sìn ṣẹlẹ̀. Ní ìgbà táwọn wa ń sọ̀rọ̀ nípa ti ogun ẹ̀sìn ẹgbẹ́ òde ṣẹlẹ̀, ẹnu tẹ́ ẹ fi bàjẹ́, ẹ̀já àánú fẹnu tún ṣe. Àkíìmù ó ńlá wà ní ibú lórí.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dìsẹ́mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ̀rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one. Táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ. Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Ó ńlá wà ní ibú lórí, ó bú ó lọ́rùn mi lọ́ọ́ máa lè ní. Oníṣẹ̀ṣe mélòó ló sọ̀rọ̀ lórúkọ kò mọ́? Oníṣẹ̀ṣe mélòó lórúkọ kò mọ́? Ẹ máa sọ̀rọ̀ yín káàánú mọ̀ sọ tiwa síkè náà abọ́wò rẹ̀ jádùn kò mọ́ra wa. Gbogbo ẹ̀yọ́ ń ṣẹ̀ṣẹ̀ oríwọ̀ ní burú. Mo lè fi gbogbo ẹ̀yọ́ lóòfẹ́ pátápátá ojú òní tìyìn.